Kò sí death certificate. I want to confirm something. One minute. Ẹ má bínú sí mi o. Ẹ má bínú sí mi, please. I want to confirm something. Àwọn ló máa sáré máa pa fóònù. Account mo fún yín jọ yẹn, ẹ bá. Account mo fún yín jọ yẹn, ẹ bá mi forward ẹ̀ sí bíbáyìí. Ẹ bá mi forward ẹ̀ sí fóònù. Account, new account bàbá yẹn, ẹ bá mi forward ẹ̀ síbí. Yeah. Ṣé gbọ́? Mo fún yín. Ok, ẹ bá mi gbà, ẹ bá mi sáré gbà, ẹ bá mi gbà kẹ́ fi síbí. Yeah. Now, can you all see? Ṣẹ́rí, ọlọ́pàá yẹn cut gbogbo event yẹn. Kò sọ pé wọ́n. Now, do you now see that to start with? Kọ́ bá wa pé police station tó kọ́kọ́ lọ yẹn, we need to know that police station. And somebody said the police station that is close to Mohbad is Agungi police station. They went to that police station. Why did the police deny them that police report? Ní gbogbo ibi tí mo ti mọ̀ láyé mi, tó bá gbé òkú débì kan ní police station, wọ́n máa béèrè pé kí ló pa. Wọ́n máa lọ sí crime scene yẹn láti lọ investigate. Even tẹ́ ẹ bá tètè fẹ́ fún wọn ní police report, you go there to investigate. You go there. Ìgbà tí police refuse wọn ní police report, did they go further to investigate? Ṣọ́ carry case yẹn? Ṣọ́ fetch case yẹn? Police is the number one suspect. CP, tẹ́ bá fẹ́ mú suspect, àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ ń jọ yẹn ló jẹ́ kẹ́ tì mọ́lé, because number one, this poor boy, he has officially made a petition, and in that petition, he mentioned Sam Larry, he mentioned Naira Marley, and he mentioned, ó ní wọ́n sọ pé ọba Elégùṣì ló rán wọn wá. Police, did you do anything? You did not do anything. Probably if you have done something when this boy made the first petition, maybe ọmọ yóò bá ti má kú. Ọmọ yìí tún sọ fún yín pé over 8 million tó ń fi ṣe fídíò, ó waste níjọ́ yẹn, wọn jẹ́ kóun ṣe fídíò òun. You refused and denied this boy that petition. You did not follow it up. The second time, ó tún wá bá yín, the fact pé ẹ ti ní report ọmọ Mohbad yìí lọ́wọ́. Wọ́n tún padà wá bá yín pé bọ̀bọ́ yìí ti kú. Ẹ tún refuse wọn ní police report. The police, the CPP of police and so Babajide Sanwo-Olu, Falana, I am putting it to you all that police is the first suspect. Why did they deny that boy's petition? Why did they refuse a police report? And according to Baba, Baba said they were there for 3 hours. The police was about writing that police report. Wunmi called Sam Larry. "Wunmi, take me to court. Call your boyfriend to take me to court." Wunmi called Sam Larry and told Sam Larry, because Wunmi àti Darosha àti Baba nìkan ló wà ní police station yẹn. Baba ò lè pe Sam Larry, and I'm sure, kí ló kọ bàbá yẹn náà, máa ń gbàgbé orúkọ ẹ̀. Èyí tó sọ pé Mohbad ti kú yẹn, kí ló kọ ẹ̀? Darosha. It was Darosha, Wunmi and Baba that went to the police station. Baba cannot call Sam Larry. Darosha cannot call Sam Larry. Wunmi called Sam Larry and told Sam Larry they are in the police station. Tó bá ti gba police report, a lot of things wọ́n lè má sin kó lọ gbé sí morgue. Ṣé gbọ́? Now, ìgbà tí ọwọ́ kanwọ́, ọ̀gá àwọn ọlọ́pàá ní police station tó lọ yẹn, ó bọ́ síta. Love and like, please, love and like. Ó bọ́ síta, ó dẹ̀ sọ fún ẹni tó offer police report yẹn pé kó má fún wọn lẹ́ni police report. Kò tiẹ̀ béèrè pé kí ló pa, kò béèrè pé kí ló ṣẹlẹ̀. And Wunmi refused to tender the death certificates. They hid it from everybody. Wọ́n ní wọ́n fún death certificate, wọ́n ní wọ́n ní police report. Why tí Wunmi ṣe wicked báyìí? Why did she do that? Wọ́n wá fi bàbá yẹn sínú ìdààmú agony, ìpọ́nmọ ẹ̀kú lásán, trauma ìpòrókò ọmọ ẹ̀ lábẹ́ step tí Darosha ti ẹ̀ ń bá ọmọ ẹ̀ locally. Ìyẹn ò tí ì kúrò lára ẹ̀, shock yẹn. Ẹ̀ tún wá dá láàmú, ẹ̀ fún ní police report, ẹ̀ fún ní death certificate, and they intentionally did that just because they want the dead body to be buried within a twinkle of an eye. Am I communicating? You denied that boy from when he has been dating you, Wunmi. You denied him up till his death. Posterity will judge you, Wunmi.
Posterity will judge you. Nǹkan tí mo ṣe ń sọ fún yín yẹn pé the death was planned, the death was orchestrated. They knew, all pre-planned ní iṣẹ́ tán ṣe. Why tí Wùnmí ṣe àwọn ọlọ́pàá confirm ẹ̀ sìn? Wọ́n ní Karashu police station fún wọn ní death certificate. Why did Wunmi not tender the death certificate to that man to show those police people? Bóyá tó bá fi wọn àwọn police yẹn ni bí àwọn á fún wọn ní police report. Wùnmí ò mú certificate sílẹ̀. Wọ́n tún lọ sí morgue. Death certificate tó ti yẹ kó provide fáwọn mortuary workers, wọn ò provide there. Wùnmí tore that death certificate just because she was hiding something. Wùnmí, what are you hiding? Falana, ask your client what she did to Mohbad. Baba Falana, you have conspired as well. I'm disappointed in you. I have told you. Baba Falana, tẹ́ bá ti ń win case tí Mohbad lè máa fi ṣàṣemọ́. Ẹ lè relé win àyàfi tí ò bá sí ìyànjẹ nínú ọ̀rọ̀ tẹ́ ń ṣe. Where is the death certificate? Why was the death certificate not presented to Mohbad's dad? For Mohbad to be placed in the morgue. Now, ṣe rántí pé Dàróṣà sọ fún wa pé mọ́ṣúárì lòun ti ra pósí? Ṣáwọn ọlọ́pàá etí ẹ̀ lọ síbẹ̀ kan lọ find out pé meanwhile wọ́n ní àti ṣìkọ́ lọmọ mi mọ́ how far is true. Wọ́n sọ pé wọ́n ti confirm ibi tó ti ra pósí with receipt tó fi ra pósí. So Dàróṣà tún parọ́ ń bẹ̀ yẹn. Àwọn tó jẹ́ káwọn police kan tì mọ́lé, àwọn ló ń rìn títì, àwọn ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀ ẹ tì wọ́n mọ́lé. Ọlọ́run á dà fún gbogbo yín, àdàbí tó bá jẹ́ pé wà lórí òótọ́ lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Dàróṣà parọ́ fún wa pé mortuary attendant lòun fún ní 1 million àbí 700. Ṣé ń gbọ́ mi? Kó fi fáwọn ní pósí. Ẹjọ́ ṣọ́ ń ta pósí ní mortuary ni? Dàróṣà, olórí burúkú, olè, ìkà, ṣọ́ ń ta pósí ní mortuary ni? Ẹ bá mi bèrè, ṣé wọ́n ń ta pósí ní mortuary ni? Where is the death certificate? Ẹ bá wa bí Wùnmí. Why did Wùnmí kept that death certificate from Mohbad's dad? Where is the death certificate, Wùnmí? We need to see that death certificate because the police confirmed it that Kuramot Medical Clinic mi mo kàn tán pè. Ẹ lọ find out kẹ́ pé fún ara yín. Wọ́n sọ pé wọ́n fún ẹ ní death certificate. Wùnmí, where is the death certificate? And after Wunmi contacted Sam Larry, Sam Larry contacted the oga in the police station. The oga in the police station now came out and said, come and issue police report. And after that, tán sí Mohbad ń jọ́ yẹn gangan. Sam Larry came out. For that words alone, kò jẹ́ kán release Sam Larry. He made a public announcement. Ṣé Sam Larry ṣó make a video yẹn láti send ẹ̀ sáwọn tó ránṣẹ́ ni? Ó ní all stations settled. Case closed. Wọ́n ti gbé sí. All stations settled. Case closed. Wọ́n ti gbé sí. All stations settled. Tó bá tẹ̀ sọ pé nǹkan mi lòun sọ, ó ṣe jẹ́ ìgbà tó sin Naira Marley ní statement yẹn come online. Ó ṣe jẹ́ pé ìgbà tí wọ́n gbé Mohbad sin ní Naira Marley ju irú fídíò yẹn síta. You know when you people say they are powerful people, kíní yẹn máa ó máa ń bí mi nú. Who are the powerful people? Abacha bó ṣe lágbára tó, Ọlọ́run mú wálẹ̀. I hate when you people say powerful people. You are encouraging them to oppress you, to do more evil. Who are the freaking idiot powerful people? Kò ní dá fún wọn, kò ní dá fún gbogbo ìdílé wọn. Tẹ́ bá sọ powerful people yẹn, ẹ máa irritate mi. Ẹ rí pé mi ń bá yín sọ. Who are the freaking powerful people? Tó bá láyà kan gbójú wọn jáde. Tó bá mọ̀ pé àwọn powerful kan jáde kan sọ pé àwọn làwọn rán wọn kọ́ lọ pa Mohbad.
They are still cowards. They might be powerful, but they are still cowards for them lying and hiding under the pretense that they know nothing about it. Am I communicating? Abacha fẹ́ bó ṣe jẹ́ dictatorship tó nígbà yí ẹ̀, ó ní aráàlú lára. Ordinary apple, obìnrin náà, obìnrin ló ṣekú pa. Ẹ wá ń sọ pé powerful people. Ègbé ni fún ẹ tó pààyàn tí ò lè jiyàn. Ègbé ni fún èṣù àti ṣẹ́wẹ̀. Who are the powerful people? All stations settled, case closed. Ṣé wọ́n record Sam Larry ni àbẹ́ni tó jù sí lọ́ mu nínú kíní ẹ̀ lọ́ jù síta? Ọlọ́pàá yìí, ẹ wá gbọ́ nǹkan tó sọ. Ó sọ pé kò sọ gbogbo bó ṣe lọ sí police station, kò sọ bó ṣe lọ sí morgue. Ìgbà tó máa summarize ẹ̀ tán, ó sọ pé ọpẹ bàbá Mohbad gbé lọ sí CP. Point of correction, Baba Mohbad did not bury his son because èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Baba Mohbad gave the 2 million, the 2 million tí manager Davido fẹ́ fún, ó ní kó fún wọn l'account Darosha. Darosha made the burial plans, not Baba Mohbad. CP of police. Point of correction. Even if they told you something, did you make an attempt to investigate properly before? Because if you do your investigation properly, Prime Boy and Spending are not supposed to be in the prison. Darosha was there live and direct from Lekki to Ikorodu, from Ikorodu to Lekki. You never arrested Darosha. Darosha was there. Adura was there when everything happened to Mohbad. You left them. And let me tell you why they left them. Wunmi ti mọ̀ ẹ́ pé Spending àti Prime Boy, they knew everything. Títí kan bí Liam ṣe jẹ́ tí ò ṣe ń jẹ́ ọmọ Mohbad. They knew everything. Reason tí Wunmi fi set wọn up nìyẹn. Am I communicating? Nǹkan tí Wunmi ṣe rojọ́ mọ́ wọn lẹ́sẹ̀ nìyẹn. Why not Darosha? Why not Adura? Àwọn tó jọ pé wọ́n pa Mohbad nìyẹn. Àwọn tí ò wá sí ń bẹ̀, àwọn ni Wunmi wá ń parọ́ mọ́. Wunmi dẹ̀ mọ́mọ́ parọ́ mọ́ wọn because ó mọ̀ pé if they go down, àṣírí òun ò lè tú. But reverse is the case. They have spoken with some few bloggers on social media. Wunmi ò lè parọ́ yẹn. Even if they come out to lie now, they have been recorded. That is why I'm pleading to all those bloggers that were present when Spending, when Prime Boy, when the nurse made their true confession in the prison. Please, anything tó bá sọ fún yín, bí ní kẹ́ dá síta, ẹ bá wa gbé lọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ má kàn jẹ́ ká jókòó sórí social media, ká máa sọ pé we are looking for justice. You can do it as well. If you give it to me, I will connect with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. I will give him all the information. Please, you can't just sit on those information ká máa sọ pé àwọn justice. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe tẹ́ bá jókòó lé. Look at it today now. The inquest has been postponed again. Till when? We don't know. Is this how we are going to continue? I'm not telling you to put it out there now. Contact Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ kàn má jẹ́ ká jókòó ká máa sọ̀rọ̀, ká máa ṣe show nìkan. Please, let's make moves. Please. Ẹ̀yin tẹ́ ní gbogbo kíní ẹ̀ lọ́wọ́, ẹ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ work on it. Probably tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá rí, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan máa sọ pé òun fẹ́ bá àwọn boys yẹn sọ̀rọ̀. Wọn lè refuse Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó má lọ wò wọ́n prison now. Please, if you really love these boys, that is Spending and Prime Boy, please kindly do something. Don't sit on that big evidence. Contact Berekete. If you don't know how to contact him, please give it to me. I will contact him and give it everything to him. Please, because wọ́n ti rí pé àwọn boys yìí ń sìn. Wọ́n ti rí pé àwọn boys yìí, wọ́n ti rí pé àwọn ni prime witness. Anything can happen to them. Ṣé dẹ̀ fẹ́ gbọ́? Tán bá pa wọ́n gbé, bá ṣe máa pariwo náà ni. Wọ́n máa pa wọ́n gbé ni. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. I'm telling you now. Please, let's act fast. Don't let us sit on the information that you have. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin bloggers yẹn tẹ́ ní gbogbo information yẹn lọ́wọ́, mo bẹ̀ yín ni, let's act, because báwọn people ṣe ń bá lọ yìí, àmọ́ nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó lè mú ọ̀gá ọlọ́pàá lying with his full chest like this without a good investigation. Before you come on the national TV to lie like this, you would have made your own investigation. You never made any investigation. You brought all this up. They are capable of doing anything. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ ní information yẹn, don't split it, don't split it. They should not split it. But can you give it to Berekete, please? Because all this, Wọ́n mọ nǹkan tó ń ṣe. Am I communicating? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Secondly, I heard on Yeye Kudi's program, yeah, on Sunday. I just want to, because I forgot, I omitted that. I omitted that. That was why I did not talk about it. Yeah, that was why I did not talk about it. I heard Yeye Kudi said, and I quote, wọ́n ní wọ́n sọ pé àwọn olórí burúkú kan, wọ́n sọ pé wọ́n ti dá over 30 something million fún bàbá. Irọ́ ni o, please don't believe that. Wọn ò dá 30 nothing fún bàbá. Wọn ò dá anything fún bàbá. I'm telling you that categorically now. Wọn ò dá anything fún bàbá. Bàbá has no 30 something million in his account. Please, they are just saying that just because wọn ò fẹ́ jẹ́ ká ràn bàbá yẹn lọ́wọ́. Bàbá dẹ̀ kọ́ la fẹ́ ràn lọ́wọ́, justice là ń wá. So gbogbo ipọ́n fún bàbá ní 30 something million pọ́n ti dá fún wọn yẹn, that is a lie, a big lie. Àbí nǹkan tí mo sọ yé yín? Ó wá ṣe tí ó bá ní pariwo sí mi létí. Ṣé nǹkan tí mo sọ yé yín? That is a big lie. Baba has nothing like that. Am I communicating? Now, that is another thing. Ẹ bá mi pé àwọn group tí bàbá ń ṣe yẹn. Sorry, those other group. Kí ló kọ group yẹn? Àwọn group Ada, ẹ bá mi tag wọn kọ́ wá sí báyìí. I need to give them some information this afternoon. I'm always telling you all. Ṣé ń gbọ́ mi? Gbogbo bàtà tí ń ṣe justice for Baba Mohbad, for Mohbad, sorry. I have been very, very careful. Ada TV, ẹ bá mi tag wọn. I have an information for them. Ṣé ń gbọ́ mi? I have an information for them. Now, I have this guy here. I'm gonna put his face there. Ṣé rí guy yìí? Ń bọ̀. Sorry if you are hearing any sound, it's the air fryer. Ẹ má bínú. Can you still hear me? Ṣé ṣì ń gbọ́ mi ṣá? Air fryer ló ń dún yẹn, ẹ má bínú. If you can still hear me, say yes, please. Ada Universe, please. I need your attention. Can you still hear me? Ṣé ṣì lè gbọ́ mi? Mo ń bọ̀. I want to show you something. Okay, you can hear me again. Thank you. Now, Ada TV, look at this man. Ẹ wo man yìí dáadáa. Ẹ wo man yìí dáadáa. Ṣé gbogbo yín ti rí? Àwọn Ada TV ló máa mọ man yìí. Ṣé ti rí? Mo fẹ́ sọ story fún yín pa ẹ̀ ni. Mo dẹ̀ ní káwọn Ada TV wá síbí báyìí. Do you know this man? Ṣé representative àwọn Ada TV wà níbí báyìí? Ẹ bá mi pè síbí. Now, I will tell you a story about this man. When we started the move for justice for Mohbad, yeah? This man came into my inbox. I will read everything he told me back to back to you. He came into my inbox. Máa play fún yín, ẹ ní sùúrù. Mo fẹ́ play fún yín. Mo ń bọ̀. When he came into my inbox, mo sọ fún yín pé èmi ò kí ń really listen sí message, but ó ti pè mí pè mí. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ ní sùúrù.
Hello, Sister Yinka. Ẹ káàsán.
He thought I was Sister Yinka. Ẹ máa gbọ́.
Ẹ kú iṣẹ́, ẹ kú ìtọ́jú àwọn ọmọ. Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín. Àní gbé gbọ́gbé ẹkún nílé ẹnì kankan wa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa
Ẹ máa love and like.
Mo ń gbọ́ program yín lójoojúmọ́. Mo dẹ̀ rí bí issue Mohbad bó ṣe ta yín lára. Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ojú ò ní tì yín. Bó ṣe ta yín lára ló ta gbogbo wa lára o. Bó ṣe ta yín lára ló ta gbogbo wa lára. Ojoojúmọ́ mo ń wo program yín, mo rí bó ṣe ka yín lára. Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹ pẹ̀lẹ́. Ó dùn àwa náà. A dẹ̀ ń ṣe takuntakun lójoojúmọ́. À ń follow gbogbo court proceeding up. It is unfortunate o.
It is unfortunate. And the way things are going, it is clear and glaring now that the lady is orchestrating a serious gang up, strong conspiracy against the father-in-law. Ó báyàn lẹ́rù gan, ó báyàn lẹ́rù gan pé ọkọ èèyàn kú. We are looking for justice, and you are the one that is giving us information that will not allow us to get justice. It means your hands are there. Well, ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ èṣù, gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ẹ̀ ló máa dùn.
Sorry. Mo ń bọ̀. Ẹ hold on, please. Hello? Okay, Shima. Yes, ma'am. Now, mo fẹ́ sọ bí story yẹn ṣe jẹ́ fún yín ni. Ẹ bá mi pé àwọn adáwà síbí báyìí. Wẹ́ Àǹtí Yínká kọ́ ló fẹ́ bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Èmi ló fẹ́ bá sọ̀rọ̀. But ó ṣe mistake pé Àǹtí Yínká ni. So kẹ́ bá wò bí pé Àǹtí Yínká ló forward information yìí sí mi. Èmi gangan lẹ́ni forward ẹ̀ sí. Now, this was what happened. Ṣé ń gbọ́ mi? Bó tún ní kíní ìwà nsìn fún mi, bó tún send this. Yeah. Now, ẹ máa gbọ́ lọ.
Gbogbo ẹ̀ ló máa dòfo lórí wọn.
Ẹ máa gbọ́ o.
Gbogbo bó ṣe ń gbèrò ẹ àrígiṣẹ́gi wọn, ó máa padà ṣẹ́gi lé wọn lórí ni lágbára Ọlọ́run. Ẹ nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ ní láti tún bá bàbá Mohbad sọ̀rọ̀ dáadáa, because ó dàbí pé yín lè ní nọ́mbà wọn. Ẹ èmi discover pé wọ́n need a very strong lawyer, very, very strong lawyer.
Ẹ máa gbọ́ o.
And then our with some other people, we have been making arrangements. We have been making arrangements on another platform. Some people are contributing money, and we are making a serious arrangement to see how we can get a strong lawyer in Lagos that will join his lawyer on that matter. Because the way it's going, the way the matter is going, there are a lot of areas, there are a lot of issues that his lawyer have not been able to touch. Abeg get me? So I'm a member of Human Rights Organization. I'm a member of NADECO, PRONACO, Movement for National Reformation, MNR. I'm a member of Committee for Defense of Human Rights. So we are standing up strongly and we want to help that man because the way things are going, wọ́n lára àwọn lára Òdògbolú làwọn àwọn Ìjẹ̀bú, wọ́n burú gan, wọ́n le gan, oògùn burúkú burúkú dẹ̀ wà lọ́wọ́ wọn. So ọ̀rọ̀ kóòtù nìkan kọ́ là ń sọ yìí. Bàbá Mohbad, wọ́n sọ pé pásítọ̀ làwọn. Wọ́n ní láti jáde àdúrà gidi o. Wọ́n ní láti jáde àdúrà gidi because number one, èdí ti di àdúrà, èdí dẹ̀ ti dìyà ẹ̀ tó ti yé yín. Èdí ti di àwọn méjèèjì o, èdí ti di wọn. Bọ́n ṣe wà yẹn, wọn mọ nǹkan tó ń ṣe mọ́. So kọ́lọ́ndẹ̀ wàá ràn wá lọ́wọ́ kọ́ má rí bàbá Mohbad mú, àbí kò yé yín? So wọ́n ní láti kún fún àdúrà, wọ́n ní láti kún fún àdúrà gidi gan, wọ́n ní láti kún fún àdúrà. Àwọn people yẹn ń ṣoògùn burúkú burúkú, wọ́n dẹ̀ ń jáde, wọ́n dẹ̀ ń náwó, tí ó ti yé yín. So Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Tẹ bá ní chance tó, ẹ lè jẹ́ ká mọ táyà tá a lè pè yín, tá a lè bá yín sọ̀rọ̀. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Èmi gan lọ sẹ́kọ̀ọ́ by Wednesday, màá ti wà lẹ́kọ̀ọ́ so that we can attend the court proceedings on the 15th. So yẹn, so that we can know in which way international organization can come to his rescue. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan. Thank you.
Now, mo máa sọ fún yín, I am not stupid. If you see me coming online to talk, I am not stupid. I'm very, very sensitive to some people. I'm very, very sensitive to some information. Ṣé ń gbọ́ mi? Ṣé bàbá yẹn ti jábọ̀ ni? Now, this was what happened. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ nǹkan yẹn ni. This man sent this message to me. So ìgbà tí mo gbọ́ tó sọ pé òun human rights kìnnìkan kìnnìkan, ẹ máa love and like, kẹ́ jẹ́ kí n máa mọ̀ pé ń gbọ́ mi. Mo wá wò pé, ah, gbogbo ìgbà yẹn bàbá ò dẹ̀ tí ní wọn tí ní lọ́ọ̀yà. Ṣé rántí pé mo sọ pé mi kì í bá bàbá sọ̀rọ̀? Mi tí ì bá bàbá sọ̀rọ̀, mi ì dẹ̀ tí ì bá bàbá sọ̀rọ̀ náà gbogbo ìgbà yẹn. Ìgbà tó send message yẹn, mo listen sí message yẹn. Ó sọ fún mi pé wọ́n ti ń dáwó lọ́ọ̀yà. Ẹ bá mi pe àwọn adá o.
Ó náà ti dáwó rẹpẹtẹ, bí àwọn adálówá kówó yẹn dání ni àmọ́ kan wá confirm fún wa. Ó ní wọ́n ti dáwó rẹpẹtẹ fún bàbá Mohbad. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tó wá sọ̀rọ̀ owó yẹn tán, ó lóun member kìnnìkan kìnnìkan, member kìnnìkan kìnnìkan. Èmi náà wá bó ṣe sọ yẹn ṣe pé ó ní tí n bá ráyè kí n pe òun. Mo wá pè é. Ìgbà tá à ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ o, òun mọ ẹni tó ju Fálànà lọ. Ẹ máa gbọ́ mi o. Òun mọ ẹni tó ju Fálànà lọ. Ẹnu ẹ dùn, ó sọ oríṣiríṣi fún mi. Mo ṣàdákẹ́, mò ń gbọ́. Mo ní help wo lẹ wá lè ṣe fún wa? Àwọn onídìí owó, òun onídìí owó bóun ṣe wà yìí o, ṣùgbọ́n òun mọ àwọn tó ju Fálànà lọ. Ìhun bàbá kan, ẹ jẹ́ kí n wò ó, wà níbí. Irọ́ ò dà. Ẹ jẹ́ kí n ka message yẹn, mo ṣà ń bọ̀. Ẹ̀hẹ́n, mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi o. Mo fẹ́ wo orúkọ ẹni tó pè yẹn ni o. Now, ó sọ pé òun mọ ẹni tó ju Fálànà lọ. Ṣé ń gbọ́ mi? Ó ní òun mọ ẹni tó ju Fálànà lọ, ipe SAN lẹ́yìn yẹn náà. Ó dárúkọ ẹni yẹn, bàbá Fákìní kan ló pẹ́ nìyẹn. Ó ní ẹni yẹn la máa lò. Ó ní kò ní cost wa ní nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ó ní kò ní cost wa ní nǹkan kan, ipe ẹni yẹn la máa lò. Mo ní bo lẹ́yìn wà? Ó l'Àbújá lòun wà. Ó ní but àwọn máa yẹn, òun lòun máa bá wa bá wọn sọ̀rọ̀, ipò òun mọ̀ wọn dáadáa. Ó ṣàṣọ story Mungo Park, ó fún mi story. Mo dẹ̀ ní à ẹ ṣé sá o, a máa appreciate ẹ̀. Àṣọfẹ́ fọgbọ́n wá gbọ́ information lẹ́nu mi ni. Èmi ò dẹ̀ split a lot because ẹ̀rọ pọ̀ mọ̀ pé mi náà mo ń canvas fún bàbá. Ṣé ń gbọ́ mi? Ó wá ní kí ni plan tiwa lọ́dọ̀ tiwa? Mo ní kò sí plan kankan o. Mo ní mo kàn fáwọn èèyàn l'account náà, bàbá kan máa support bàbá ni. Wípé ìgbà tí mo afẹ́ gba lọ́yà fún bàbá, but bàbá sọ pé òun ní lọ́yà kan táwọn mọ̀. Ṣó ti yẹn? Àwọn ní lọ́yà táwọn mọ̀. Mo dẹ̀ ní okay. Mo yọ̀ jọ́ ṣe kí ní ìjábọ̀ ìjọba àwọn èèyàn ṣó wà lọ. Mo fi band di kíní mu, mo ò dé wá rí mọ́. Ṣó wà nínú yẹn? No, mo fi sọ́ọ̀sì mi, kò sí nínú mi. Don't disturb me. Ẹ má bínú o. So bó ṣe wá ń sọ̀rọ̀ yẹn, èmi ti wò pé Messiah tó máa help wa ti dé. Ṣe mọ̀, a lè resist help from anybody, but ó try láti bring words out of my own mouth. Èmi ò fún ní information púpọ̀ because èmi ò ní information ju kí n support bàbá financially níwọ̀nba nǹkan tèmi ní kí n máa fún wọn. And then mi tí bàbá bá sọ̀rọ̀, because mo pé àwọn tó ń sọ̀rọ̀ fún bàbá pọ̀ lórí internet, pé kémi kàn wá ja justice for Mohbad ní kí dẹ̀ máa support bàbá. Ó tún wá padà wá ń jọ́ kejì. Ó ní à òun máa bá wa bá mi ti gbàgbé bàbá yẹn, bàbá fákínní kan ni. Mo ń bọ̀ ooo, mo ń bọ̀, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Ó ní tí bàbá Fálànà bá rí bàbá yẹn gan, bàbá Fálànà máa ó máa shock ní pé bàbá yẹn ju bàbá Fálànà lọ, ní pé but tó yí bàbá Fálànà popular la ṣe máa ń pe Fálànà. Mo ní ṣé wọn wá ní gbowó? Ó ní wọn ní gbowó. Àwọn ní human rights activist ni wọn. Ẹ máa gbọ́ ibi tí mo ti ń suspect ẹ nìyí o. Mo wá rí i pé tó bá sọ̀rọ̀ kan lénìí, ọ̀tọ̀ nìkan tó máa sọ lọ́la. Ó wá sọ, ẹ máa gbọ́, ó ní kí n sọ fún ẹ̀gbọ́n bàbá Mohbad wípé kán sọ fún bàbá Mohbad, òun máa wá sẹ́kọ̀ọ́ níjọ́ kejì. Bàbá Mohbad àti máa yẹn, òun máa mú bàbá Mohbad, wọ́n máa pàdé àwọn lọ́dọ̀ máa yẹn, ìyẹn SAN tá fẹ́ lò yẹn o, wípé wọ́n á lè sọ̀rọ̀. Mo wá ń dúró de bọ̀bọ̀ yìí, kò pè. Mo bẹ̀rẹ̀ sí ní pé kò gbé fóònù. Ìgbà tó máa gbé fóònù, ah, ó ní weather ò dá, lòun ò ṣe rí connection. Meanwhile, mo ti fún ní nọ́mbà ẹ̀gbọ́n daddy Mohbad náà, ó ti ń bá wọn sọ̀rọ̀. Mo wá pè wọ́n pé ṣó pé ọ̀nà àwọn náà ti ń pè látàárọ̀ pé èní ló sọ pé bàbá Mohbad máa lọ pàdé SAN yẹn, àjẹgbúrò ẹ̀ mọ́. Ìgbà tí máa bá sọ̀rọ̀ later ní alẹ́, mo tún wá text ẹ̀ because mo ti wá worried pé ẹni tó tún fẹ́ gba SAN fún wa, ṣé eléyìí ò ń ṣe èdì báyìí? Ìgbà tí máa pe máa yìí, ha, kí má bínú, service ò dání. Mo ní òkè, kò nídìí kẹsàn kankan fẹ́mi, ẹ pé ẹ̀gbọ́n bàbá Mohbad kẹ́ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn. Ìgbà tó sábà reply me the second day, ó lóun ti pè wọ́n pa, wọn ti sọ̀rọ̀. Meanwhile.
Ó tún sọ fún mi pé SAN yẹn sọ pé àwọn busy o, wípé ṣùgbọ́n àwọn máa wá ń jọ́ kejì, wípé kó pàdé. Bàbá yóò tiẹ̀ pè wá throughout àtijọ́ yẹn. Mo ti wá ń fura sí because ọ̀rọ̀ ẹ̀ ti ń change. Ṣé ń gbọ́ mi? Àwọn ohun mi ló ràn wá, ẹ máa gbọ́. Ọ̀rọ̀ ẹ̀ ti ń change. Mi wá pè mọ́. Gbogbo ọjọ́ yẹn tó sọ pé a máa sọ̀rọ̀, pé òun máa pè, kò pè. Ṣe mọ́ coroner inquest tó kọ́kọ́ cancel yẹn? Ṣé gbogbo yín rántí? Meanwhile, ó ti sọ fún wa pé SAN yẹn ó máa ṣe press conference before the next coroner date, ipe táwọn Wùnmí bá ti rí, táwọn Fálànà bá ti rí, ẹ̀rù máa bà wọ́n ní wọ́n mọ̀ pé àwọn ló ń take case yẹn up sí. Mo ṣàdákẹ́. Ṣé mọ́ coroner inquest tó kọ́kọ́ cancel tí gbogbo wò mọ́ yẹn? Ṣé rántí ta mọ̀ late? Sorry, wọn cancel ẹ̀. Ṣé gbogbo yín rántí tí wọ́n sọ pé strike wà? Ṣé rántí? Mo believe pé wọ́n tó current tó mọ SAN, ó jẹ́ kó mọ̀ pé strike wà. Òun yìí sọ pé a máa pàdé ní kóòtù níjọ́ kejì, pé òun máa rí bàbá Mohbad. Wípé meanwhile, ìgbà tó ń sọ́njọ́ yẹn, ó sọ pé mo ti ń di ẹrù mi sìn, mo ń lọ sékòó fún kinní ìjọ́ kejì. Ìwọ tó current, ò dẹ̀ mọ̀ pé strike wà. Ẹ bá mi dìyẹn mú. Mi wá bó ṣe ń send message yẹn, mi wá dá lóhùn mọ́, mi ìdá lóhùn mọ́. Ó kàn sọ̀rọ̀, mi ìdá lóhùn. Ó ń pè, mi ìdá lóhùn. Meanwhile, àṣé ó ti lọ bá àwọn adá náà. Àṣé bó ṣe ń contact èmi ló ṣe ń contact àwọn adá. Ṣèbí ẹgbọ́n sì tó sọ pé wọ́n dáwó púpọ̀ fáwọn adá. Bí Yorùbá dáwó fẹ́mi kí n kówó fóun ni kò yé mi. Àṣé bó ṣe ń tàn mí náà ló ṣe ń tàn àwọn adá. Ṣe ń gbọ́? Ó lè sọ pé meanwhile, ìjọ tó strike yẹn, ó sọ fún mi pé òun ò rí SAN yẹn bá sọ̀rọ̀ o, ipe but àwọn ń gbé lọ́ọ̀yà míì bọ̀, ipe good lawyer náà ni, kò kàn ń ṣe SAN. Ìgbà tó wá dé coroner inquest níjọ́ yẹn, ṣe pé àwọn kan lọ síbẹ̀ tó sọ pé wọ́n strike? Ṣe rántí? Mo wá bí ẹni tí mo rán lọ pé ṣé ó rí ẹni lọ́ọ̀yà yàtọ̀ sí lọ́ọ̀yà bàbá? Wọ́n ní kò sí lọ́ọ̀yà kankan bẹ́ẹ̀ o. Ibẹ̀ mo ti kọ́kọ́ wò pé irọ́ ni bọ̀bọ́ yìí ń pa. Ó wá bẹ̀rẹ̀ sí send message lásìgbà yẹn, mi ìdá lóhùn mọ́, mo ignore ẹ̀. Mo wá pé ẹ̀gbọ́n daddy Mohbad, mo ní henceforth kọ́ má ba sọ̀rọ̀ mọ́. Mo ní onírọ́ ni, mo ní spy ni, mo ní kò ṣe òótọ́. Mo wá fún wọn ní instances, àwọn náà ń wò náà wípé kò ní pè, ó kàn máa sọ̀rọ̀ á tún lọ. Ìyẹn kọ́ ni issue now. Nǹkan tó wá ń dùn mí ni pé àṣé bọ̀bọ́ yìí lọ present rẹ̀ as a lawyer fún àwọn adá. Àwọn adá wá introduce ẹ̀ sí bàbá Mohbad wípé lọ́ọ̀yà ni. Ṣé ń gbọ́ mi? Bàbá yóò dẹ̀ ń ṣe lọ́ọ̀yà. Ẹ wò ó, sọ sí bíbá. Mo dídì bí ìjọ tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀, mo ní, "Are you a lawyer?" Ó ní, "I am not a lawyer." Ẹ jẹ́ ká fún yín. Ó ní, "I am not a lawyer. I am a member of NADECO in Nigeria and Committee for Defence of Human Rights." Irọ́ lélẹ̀ ń pa. Meanwhile, ó lọ present ara ẹ̀ fún àwọn adá as lawyer. Ṣé rántí gbogbo bàtà ní tí mo sọ fún yín pé a lè gba solicitor fún bàbá, because àwọn bàbá jẹ́ kó yé mi pé ìgbà yẹn African TV wà pẹ̀lú àwọn adá? Ṣé rántí gbogbo ìgbà yẹn sọ pé wọ́n máa gba lọ́yà fún bàbá, wọ́n máa gba lọ́yà fún bàbá? Ẹ rántí pé mo tún pressure yín mọ́ pé kẹ́ support bàbá, because wọ́n fi ọkàn bàbá balẹ̀ pé wọ́n máa gba lọ́yà? Ṣé ń gbọ́ mi? Now, mo wá ń bá èèyàn kan sọ̀rọ̀ lénìí. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó ń lọ sí ṣẹ́mi pé mo náà lọ sí coroner, wọn ò báyọ̀ kankan bẹ̀ tó sọ pé wọn ò ṣe lénìí. Mo wá ní kí representative mi kó lọ yọjú sí bàbá. Ṣé mo sọ fún kó lọ wò wọ́n? Ṣé ń gbọ́ mi? Wọ́n wá lọ wo bàbá. Ìgbà tó débẹ̀, aṣá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ lọ́yà. Mo ní ká ti ṣe three way call. Mo ní, "Bàbá, báwo lọ̀rọ̀ lọ́yà ń sìn?" Ẹ máa gbọ́ o. Ṣe mọ̀ pé lọ́yà tí bàbá gbà, ṣé ń gbọ́ mi, according to bàbá láti bẹ̀rẹ̀, ẹnì yẹn kàn support wọn ni. Ìtọ́jú mo sọ pé a ní ìdòwò ká gba second lawyer, lọ́yà tó ṣe kíní dáadáa. Ìgbà tó máa débẹ̀ yẹn lénìí, bàbá náà ti rí pé lọ́yà yẹn, àṣé lọ́yà tí bàbá ń lò látijọ́ ẹ̀ àti African TV, wọ́n ti compromise, because African TV promise lọ́yà yẹn náà lówó. Ṣe rántí? Ṣe rántí pé gbogbo yín sọ pé tí African TV bá tiẹ̀ sọ pé kí bàbá tọwọ́ bọ̀wé, ó jẹ́ kí lọ́yà yẹn kó wà against ẹ̀? Àṣé lọ́yà náà ti wà compromise. So nǹkan tí lọ́yà ò ṣe sọ nǹkan kan tó ṣe make sure pé bàbá kọwọ́ bọ̀wé nìyẹn. Meanwhile, representative tèmi, ìjọ tó ti rí lọ́yà yẹn ló sọ fún mi pé lọ́yà yìí kò lè rí nǹkan kan ṣe, ipe bàbá nídìí lọ́yà. Ìgbà yẹn mo fi bọ́ta wá bá gbogbo yín pé ẹ jẹ́ ká support bàbá, pé bàbá nídìí lọ́yà. Ṣe ń gbọ́ mi?
Now, bàbá náà wá rí i pé lọ́ọ̀yà yẹn ti compromise. Bàbá ṣá eventually drop ẹ̀, because àwa tí èmi ti sọ bàbá kan drop ẹ̀, wọ́n dáhùn ò ní drop ẹ̀. Mo dẹ̀ dákẹ́ ipe kan lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Support tẹ́mi ń ṣe fún wọn, èmi ayé máa ṣe fún wọn lọ. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ọ̀dọ̀ àwọn adá àṣà, àwọn adá náà ti sọ pé àwọn máa gba lọ́ọ̀yà fún wọn. Kí ni mo ṣàfẹ́ fàyọ? Bàbá ṣá eventually drop lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn lòun ò ní drop until tí bàbá bá fóun ní ₦850,000. This is a lawyer tí ò gbowó lọ́wọ́ bàbá tẹ́lẹ̀ o, tó lóun ò gbowó pé nǹkan ṣe lọ́fẹ̀ẹ́, but ìtọ́kọ́ ti wà compromise, ó ti gbà bọ̀dẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò ní drop àfi tí bàbá bá san 850,000 fóun. Bàbá yẹn ní borí kóun ti rówó. Àwọn adá tó ti gba owó pọ̀ fún bàbá, àwọn adá náà pẹ̀lú àwọn tó ní kí bàbá drop lọ́ọ̀yà yẹn o. Ó dẹ̀ náwọn adá, according to bọ̀bọ̀ yìí, ó náwọn adá ti raise owó gan. Ṣàbẹ̀ pé àwọn adá wọn ò bá bàbá san 850 yẹn. Ẹ̀gbọ́n bàbá l'Amẹ́ríkà ló struggle. Wọn jẹ́ kémi mọ̀ o. Nǹkan tó dẹ̀ ṣe jẹ́ kí n mọ̀ ni pé because èmi ti ní kó drop lọ́ọ̀yà yẹn ti pẹ́, wọ́n náà ò ní drop ẹ̀. Mo dẹ̀ máa sọ kíní kan fún bàbá. Mo ní, "Bàbá, èmi ò monetize gbogbo page mi o. Kẹ má rò bówó monetization ni mò ń fún yín o. Mo kàn jẹ́ nìkan tó lọ wọn sínú ayé yín ni. Èèyàn kan lọ́lọ́run máa ń rán sínú ayé èèyàn. Kíkú má pa ẹni tó máa ràn wá lọ́wọ́ ni." Mo ní ṣe rí mi àti àǹtí mi tí mo ní kó máa bá mi support yín lẹ́kọ̀ọ́ yẹn, kó máa put yín through. Mo ní we have nothing to gain. Ọlọ́run ló ń sọ èèyàn lẹ́san. Mo ní mi ní kẹ́ wá tọwọ́ bọ̀wé, mi ní kẹ́ wá ṣe nǹkan kan. Anything tí n bá sọ fún yín, ẹ máa gbọ́ bàbá. I can never lead you astray. Now, lọ́yà yẹn wá sọ pé òun fẹ́ 850 kóhun tó drop. Àwọn, according to ẹni yìí o, ó láwọn adá ti gba owó. Ṣẹlẹ̀ pé wọ́n fún bàbá lówó yẹn kó san fún lọ́yà yẹn. Ẹ̀gbọ́n bàbá l'Amẹ́ríkà ló run around. Mi tẹ̀ mọ̀ bí wọ́n ti sanwó náà tán gan. Mi mọ̀ bí wọ́n ti sọ́tọ̀, but wọ́n ti fún ní half bí ṣe gbọ́. Ló run around, ló sanwó yẹn. Wọ́n sọ fún mi bí akáná sọ fún mi gan, mi ní bá wọn dá sí, because mo ti sọ pé kọ́ drop lọ́yà yẹn ti pẹ́, wípé a ní lọ́yà fún wọn. But African TV fẹ́ gba lọ́yà. Ṣé ń gbọ́ mi? That is not the case. Bàbá ò rí lọ́yà sójú. Ìyẹn ni wèrè tí mo fẹ́ sọ yìí sìn eléyìí. Wọ́n wá pe bàbá. Ṣé ń gbọ́ mi? Ṣé rántí man Hamzat tó fún bàbá lówó, tó wá láti Ghana, tí gbogbo yín rí fídíò kan fún bàbá l'envelope? Ṣé rántí? Ṣé wọn pé gbogbo èèyàn lórí fídíò yẹn jọ yẹn? Àwọn adá wá pe bàbá. Wọ́n náà wọ́n rí pé wọ́n fún bàbá lówó, ipe kí bàbá fún mi ìmọ̀ lọ́yà yẹn rí. Bàbá lòun ò rí lọ́yà kọ̀kọ̀ o. Wọ́n ní kí bàbá fún lọ́yà kan tó ṣẹ̀ṣẹ̀ gbà àti bọ̀bọ́ yìí lówó. Bàbá ní bọ̀bọ́ yìí lọ́yà lọ present ẹ̀ sóhun. Bọ̀bọ́ yìí ò ṣe lọ́yà o, because èmi dìdí bí ni ó sọ pé wò kí n ṣe lọ́yà. Wọ́n wá ní pé bàbá fún bọ̀bọ́ yìí ní 200,000, ipò fẹ́ lọ ṣe àwọn investigation kan. Ẹ bá mi bèrè pé investigation wo lórí búkú ìṣe inú kòsíkòsí tó tún wà lọ́wọ́ bàbá yìí? Ẹ tún ní kó máa pín kiri. Ṣèbẹ́yìn gba owó, kí ló dé tẹ́ ẹ lè pín owó yẹn? Ṣèbẹ́yìn gba owó nínú manage tí bàbá yìí tún manage, ẹ tún wá sọ pé kí bàbá yìí fún eléyìí 200,000. Kí ni ìtumọ̀ 200,000? Ẹ jẹ́ bá mi wá, ó máa pọ̀ 200,000 yẹn, because kò kí ń ṣe lọ́yà, kò dẹ̀ ṣe iṣẹ́ kankan. Mo ní bàbá ṣe ti rírí? Bàbá láwọn ò rírí. Ìgbégbà táwọn àwọn adágún sọ pé ẹ òun làwọn eléyìí làwọn máa lò fún lọ́yà. Bàbá láwọn sọ pé àwọn ò fẹ́. Ìpẹ́gbọ́n àwọn gan sọ pé kọ́ má gba lọ́yà fún bàbá, a máa gba lọ́yà fún wọn. Ṣé ń gbọ́ mi? Bọ̀bọ́ yìí ó ti gba 200. Àwọn adá ló ní kí bàbá fún ní 200. Bàbá tún fún ẹlòmíì ní 200,000. Owó tó wá gbà fún bàbá yẹn ń kọ́, kí iná fẹ́ fi ṣe? Ẹ bá mi bí wọn. Ẹ gbà mí, kí ló dé ta máa ń ṣoore, ta máa ń jókòó sí báyìí? Kí ló dé ta máa ń ṣoore? Bàbá yìí need the help. This man is not with his right senses. Bàbá yìí ló mọ nǹkan tó bọ́ lára òun. Bàbá yìí ló lose ju gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀gan. A lose because a mọ Mohbad. Ẹ bá mi pé bọ̀bọ́ yìí kó dá 200 yẹn padà. Tí ò bá dá padà, 200 tó gbà lọ́wọ́ bàbá, kó dá padà.
Then àwọn Adá TV náà, ẹ bá mi pè wọ́n. Owó tó ń gbà fún bàbá kọ́kọ́ fún bàbá yẹn. We need money. Bọ̀bọ́ yìí, story ẹ̀ ni mo sọ fún yín yẹn. So tó bá mi ìbá tiẹ̀ má wà sọ́ǹtà, ẹ love and like ẹ̀yin ti Facebook. Mi ìbá má wà sọ́ǹtà, mo wò pé tí n bá dákẹ́, bọ̀bọ́ yá yìí máa tàn wọ́n, á máa gbowó lọ́wọ́ wọn, which tẹ́yìn dẹ̀ tí mo pọ́ ní jìbìtì ni, tí mo ti block ẹ̀ off. Irọ́ tó wá pa fún mi ló lọ pa fáwọn náà, mo sure tó dẹ̀ ń believe ẹ̀. Owó wo ló wà lọ́wọ́ bàbá ìtẹ́ tún ń gba owó lọ́wọ́ ẹ̀? This man has a lot to do with money, a lot. Ẹ wò lánàá sí gbogbo yín, bàbá yẹn wọ bus. Mi mọ̀ bí ẹ rí fídíò yẹn, ẹ jẹ́ lọ wá fídíò yẹn. Bàbá yẹn wọ bus, ẹnìkan ṣe fídíò. Lórí fídíò yẹn, ó sọ pé ká sọ pé ó ṣì ń béèrè DNA lọ́wọ́ Wùnmí ni, òun máa fọ́ etí ẹ̀ látẹ̀yìn ni. This man is not safe. Ibi tí bàbá yẹn ń gbé gan kò safe ń bẹ̀. Bàbá yìí rìn kiri, mi mọ̀ bí tó ti ń bọ̀ ǹjọ́ yẹn, because tèmi bá ní kọ́ lọ mú wọn àbí kọ́ lọ síbì kan, Uber lọ máa ń gbé. Bàbá yìí náà, a lè máa monitor ìrìn ẹ̀, ó ṣáà máa jáde. Bàbá yìí ò lówó tó máa fi gbé Uber lójoojúmọ́. Wọn ò dẹ̀ sọ fún mi pé wọ́n ń jáde. Wọ́n rí bàbá inú bọ́ọ̀sì lánàá, wọ́n tún gbé kiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú bàbá yìí. Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìjọ́ wo la fẹ́ ṣe dà? Ẹ bá mi sọ fún àwọn Adá TV pé ó lè ní bọ̀bọ́ yìí, kọ́ má bàa ní any transaction mọ́. Ó lè ní kó mú mi lọ court, kó pè mí sí ẹjọ́ pé mo pòun lólè. Òun dà? Ẹ bá mi sọ fún àwọn Adá TV kó desist from him. Ó lè ní bọ̀bọ́ yìí. Lọ́yà tó fẹ́ gbà fún bàbá ni, èmi dẹ̀ ti bí ó lóun ò ń ṣe lọ́yà. So mi mọ nǹkan tó lọ fi convince àwọn Adá tó fi fẹ́ gba ilé fún bàbá náà. Òun bá sọ̀rọ̀ lóòótọ́. Mo wá ní bàbá ṣe ti rí? Bàbá láwọn ò tí ì rí o. Ipò ojoojúmọ́ ló sọ pé òun bọ̀ látàbújá, àwọn ò tí ì rí. Àbí kan tí mo sọ yẹ yín náà, kí ni mo wá fẹ́ fàyọ? Ẹ jọ̀ọ́, níbi tá a bá ọ̀rọ̀ dé, ṣé a lè fi bàbá yìí sílẹ̀? Because àtìgbà tó ti bẹ̀rẹ̀ case lẹ ti sọ pé ẹ ní lọ́ọ̀yà fún. Up till now, a rí lọ́ọ̀yà fún. Ṣùgbọ́n Ọlọ́run tó ń jókòó sídìí àrò tí ò kúrò ń bẹ̀, Ọlọ́run tí ò ní gbàgbé bàbá yìí. True uncle mi kan àtìgbà good, àtìgbà solid lawyer fún bàbá yìí. Am I communicating? So gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́, tẹ́ ń parọ́, tẹ́ ń fi lọ́yà parọ́, à nídìí lọ́yà yín mọ́. Ẹ ṣé, ẹ ṣé. Bàbá ò dẹ̀ san 10 kọ́bọ̀, bàbá ò san 10 kọ́bọ̀. But having said that, I need owó. Bàbá sọ pé òun ò fẹ́ gbé ọmọ òun síbi tí Ìyábọ̀, àwọn Ìyábọ̀ gbà yẹn láti gbé ọmọ sí. Bàbá sọ fún òun ò fẹ́ lopó sí wọn. Bàbá ní if possible, ibi tó ti yọ Mohbad yẹn lọ fẹ́ ṣe sí padà. Bàbá fẹ́ decorate ibẹ̀, wọ́n fẹ́ ṣe bẹ̀ dáadáa, kán tún bẹ̀ ṣe, kán fence ẹ̀, kán build ẹ̀, kán sí Mohbad sí. Mo ń sọ fún yín, Baba might still continue with the justice and he might just leave the justice. But having said that, we are still looking for justice for Mohbad. Ṣé nǹkan tí mo sọ yìí? That does not stop Berekete from doing his job. Ó ní kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Baba still needs money. Lórí fídíò yìí, máa gbé new account bàbá síbẹ̀. It is not the old account, because I told him to go and open an account. Ipe owó general lélẹ́yìí. Account yẹn ní two signatory. Account yẹn ò ní card. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ bàbá yìí. Ẹ má wo bàbá yìí sí. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Mohbad. Mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Harassment tí bàbá yìí rí tó bá ń jáde, yàtọ̀ sí pé táǹtí mi bá fẹ́ mú wọn jáde, a lè máa lọ bá bàbá lójú. Bàbá ò lè máa pò wá lójoojúmọ́ pé àwọn fẹ́ jáde. Bàbá náà níbi táwọn náà máa lọ, wọn ò lè jókòó sílẹ̀. Iṣẹ́ kápẹ́ńtà tó ń ṣe gan, wọn ò ṣe é mọ́ bá ṣe wà ń sìn. Àbí nǹkan tí mo sọ yé yín? Ìwọ tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ Mohbad, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dá sí i. Màá fi account yẹn, kò ń ṣe old account bàbá, because mo fẹ́ jẹ́ kó monitor the second person yẹn, mo fẹ́ kó máa monitor ni. Account yẹn ò ní card, account yẹn ò dẹ̀ ní tó bá fẹ́ gbowó, èèyàn méjì ló ní signatory sí. Gbogbo nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bá wa ṣe nìyẹn àti lọ́ọ̀yà tá fẹ́ gbà. Royalties sí Mohbad, every Mohbad account needs to be suspended. This is why we need Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ as soon as possible. Bàbá ti contact wọn, mi tí bàbá bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí láti mọ̀ bí wọ́n ti get in touch, bí wọ́n ti reply wọn. Ẹ jọ̀ọ́, tí tẹ bá ń wo fídíò yẹn, tó bá mọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ bá mi cut fídíò fún wọn. Ẹni kan jọ sà kan wo WhatsApp wọn. Bàbá ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti pè wọ́n, wọ́n dẹ̀ ti bá wọn sọ̀rọ̀. Mo dídì ní kí sister mi lọ sílé wọn ní ìgbà tó kúrò kóòtù láàárọ̀ yìí, ipe kan lọ bá wọn, kán pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán jọ pé. But unfortunately, wọ́n wà bẹ́ẹ̀ for like 3-4 hours. Phone Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ engage, but wọ́n ti send message. Ẹ tó bá wo fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fáwọn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé bàbá ti contact wọn, kán jọ. Ẹ wo gbogbo royalties Mohbad tí Wùnmí àtàwọn àlè ẹ̀ ná. Ṣàmì pé Wùnmí ló Wùnmí, account Wùnmí ní gbogbo owó Mohbad ń lọ. Wùnmí ní iCloud, Wùnmí àti ọkọ ẹ̀, Wùnmí àti Mohbad lọ́jọ́ ń lo iCloud. Wùnmí àti Darosha ti change a lot of things. Ibẹ̀ lọ tí ń rówó tó fi ń bribe kiri, tó fi ń ṣèkà kiri. It is I need Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ as soon as possible. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé kán revert sí WhatsApp message wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. You can bury him Ìkòyí cemetery. Ṣẹ́yìn lè máa sọ bí tí bàbá oníbàbá fẹ́ bury ọmọ sí? Ó níbẹ̀ yẹn lòun fẹ́ fẹ́ ọmọ òun sí. Ẹni kan lọ bẹ́ẹ̀ kí náà ṣe bàbá ní ibi. I cannot control him. We might be, that is ibi tẹ́mi ti yàtọ̀ sáwọn olè tó ń gbowó lọ́wọ́ bàbá yìí nìyẹn. I might be giving him the full support, but I have no freaking right to control him. He's an adult. He's a father. I will not say because ọmọ ẹkú àbí tó wà ń support ẹ kí wọ́n máa take advantage wọn ní bàbá ẹ ṣe báyìí. I don't do that. Nǹkan táwọn fi yàtọ̀ sáwọn olórí burúkú mouthpiece Wùnmí nìyẹn. He should do what he wants to do. Mine is to support him. Am I communicating? Ibi tó wù wọ́n kọ́ sí wọn. Ó dẹ̀ sọ pé àwọn church làwọn fẹ́ yẹ kó sin ọmọ àwọn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí yẹn. Celebrity tó bá mọ̀ pé Mohbad deserve kó wá fún respect, wọ́n wá fún níbẹ̀. Am I communicating? I have no right to control him. I will only guide him. Ipe bàbá, ibi tẹ́ ń lọ yìí, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ kán gbá yín, ẹ má sọ̀rọ̀ jù, ẹ má ṣe interview mọ́. Ṣé that is the only thing I am responsible for. I have no right to dictate for him. Nǹkan tó bá fọ, àjọ fojú wo. Àǹtí mi yẹn tó ń represent mi, wọ́n dàgbà jù mí lọ dáadáa. Àwọn náà tún bá wa fojú wò. Ṣé nǹkan tí mo sọ yé yín? So ẹ jọ̀ọ́, bàbá yìí nídìí, ó need help. Ẹ wo ṣe kápẹ́ńtà tó ń ṣe, kò síṣẹ́ báyìí, ta ló tẹ̀ fẹ́ gbéṣẹ́ fún wọn? Bàbá yìí rìn, ó ń wọnú bus, wọ́n ń take fọ́tò ẹ̀. Wọ́n sọ pé tí ò bá ń ṣe pé ó ti dákẹ́ láti máa bèrè DNA yín. Ẹ lọ wo, ó dẹ̀ dùn mí ṣá, mi rí fídíò yẹn o. Mo dẹ̀ rí fídíò yẹn lánàá bí kan o. Mi mẹ́ tó gbé fídíò yẹn o, mi bá fi wọ̀nyí. Bàbá yẹn wà nínú bus. Ẹ jẹ́ pàǹtí tán bá ní kíní kọ́ send ẹ̀ sí mi. Jẹ́ sáré, mo ń bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ sáré, mo fẹ́ fi wọ̀nyí. Kó bá dà pé mo kàn ń sọ̀rọ̀, mo fẹ́ fi wọ̀nyí. Days ago àbí 3 days ago. Wọ́n nígbà táwọn débẹ̀, ìgbà táwọn fẹ́ wọ mọ́tò, ìṣe náà bo àwọn olórí burúkú ọmọ agbèrò, àwọn aláìní tìjú, àwọn tó ń tọrọ bárà ní garage. Wọ́n ní ṣe lọ́ọ̀bù bàbá tó sọ pé kí bàbá fáwọn lówó. Wọ́n náwọn kan ló wá débẹ̀ pé ṣe ya wèrè ni, kí bàbá ìfún yín lówó. Bàbá tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ tí ò sí nǹkan kan fún, ẹ̀tún ìṣe náà sọ̀rọ̀ bàbá tán ni kó fáwọn lówó, kó fáwọn lówó, Daddy Mohbad, Daddy Mohbad. Bàbá yìí kò save, kò lè kò save. We need to protect him as well. Ẹ̀dẹ́lẹ́ni wọ bọ́ọ̀sì jẹ́jẹ́, Bí normal person, ẹ dẹ̀ lọ́n ìyá fọ́tò. Ẹ sọ pé ká sọ pé yìí ń béèrè DNA ni, ẹ máa fọ́ létí látẹ̀yìn. Who does that? Wọ́n ní Mohbad deposit 35 million fún Range Rover. Ta lówó yẹn wà lọ́wọ́ ẹ̀? Ṣé Wùnmí ti gbà ni? Wùnmí rántí pé bàbá yìí ló bí ọmọ ẹ̀ o. Ẹ fi ẹ̀tọ́ bàbá yìí dùn gbà tọmọ ẹ̀ wà láyé. Ẹ tún fi ń dùn lọ́wọ́lọ́wọ́. Posterity will judge you all. 35 million tí Mohbad deposit fún Range Rover, ọwọ́ ta ló wà? Wùnmí, o ti ṣàpá pípẹ́ láwọn àlè àti Dàróṣà àtàwọn tẹjọ pawọ́pọ̀ pa Mohbad, àbí? Ẹjọ́ mo wá ń sọ ilé ìsìn ẹ tọ́lọ́run bá ṣàánú fún, because mo mọ̀ pé people are watching us worldwide. Am I communicating? If you can give this man a car, kò ó kéré ní nǹkan tọ́lọ́run lè ṣe. Tó bá yẹ pé Ọlọ́run fi mí sípò yẹn ni, mo yìí sọ fáǹtì mi níjọ́wọ́, mo ní ká ní mo ní owó tọ́lọ́run fi mí sípò yẹn gan ni, màá ra lé fún bàbá yìí, màá fi mọ́tò tẹ́ǹdì, màá dẹ̀ ní kó fi wọ́n lẹ̀, kó forget case yẹn. Wàláì tàláì. Mo yìí sọ fáǹtì mi nígbà tó ń gbé fídíò ẹ̀yẹn kiri pé wà ní bọ́ọ̀sì. Mo ní ká lọ́lọ́run bùkún mi débẹ̀ ni, màá fún bàbá yìí mọ́tò, màá dẹ̀ fún nílé, màá dẹ̀ bóyá pé kí ni business, small business tó fẹ́ máa ṣe, bó jẹ́ carpentry yẹn náà ni, we enlarge it, we make it in a big way. Kó fi gbogbo kó fìjà sílẹ̀ fọlọ́njà. Bàbá yóò dẹ̀ já nítorí property. Ó ti sọ, ó ní ṣe kó di lọ́la kóun gbé ọmọ àlè wọlé ni. Ó ní nǹkan táwọn tó jẹ́ káwọn ṣe ń sìn, àwọn yìí máa ṣe lọ́jọ́ iwájú, because ẹni tó ní ọmọ yìí máa wá claim ọmọ yẹn. Ẹ gbà bí ṣe sọ, because ẹni tó ní ọmọ mọ̀ pé òun lòun ní ọmọ. Nǹkan tó ṣe pa Mohbad nìyẹn. DNA tí Mohbad béèrè tó rí àṣírí tí Mohbad rí pé òun kọ́ ni bàbá Liam, nǹkan tó ṣe pawọ́pọ̀ pa nìyẹn, because kí gbogbo ogun tó ti kọ sórúkọ Liam kó tó bẹ̀rẹ̀ sí lọ máa change ẹ̀. Nǹkan tó mú Wùnmí tó sáré pe lọ́ọ̀yà nìyẹn. Ìgbà tí Mohbad kú, wọn ò pe bàbá Mohbad, wọn ò pe ya Mohbad, lọ́ọ̀yà lọ pé àtàfà ṣọ́ fẹ́ sí níbẹ̀ yẹn ni. Ká ní bàbá òwò àjọ yẹn kọ́, kí náà bá fòkú Mohbad ṣe? Nǹkan tí Wùnmí ṣe pa ọmọ yẹn gangan nìyẹn, because ó ti mọ̀ pé òun kọ́ lòun bí Liam. Ó dẹ̀ mọ̀ pé ó máa bẹ̀rẹ̀ sí máa change everything padà. Ẹ jọ̀ọ́, Ọlọ́run tó, ah, I will pay to get him a car or have one trip to Nigeria. Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀ yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìfẹ́ empty promises o. Ẹ jọ̀ọ́, tó ẹ ṣe pé bẹ́ẹ̀ yẹn kan ṣe pè wọlé ńjọ́ yẹn nìyẹn. Mo ti mọ̀ pé nìyẹn parọ́ ni. Ẹ gbégbà tó yá, mo pa fóònù yẹn mọ́ létí. Àwọn máa involve international, àwọn máa ẹni yóò máa pè mí padà. Ṣé gbogbo yín rántí pé mo sọ pé kẹ́ni yẹn pè mí ká sọ̀rọ̀ later? Kò pè mí o. Ẹlòmí, ẹ jọ̀ọ́, ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹ bá mi mọ̀ǹtì orúkọ ẹ̀ kẹ́ fún mi. Ó sọ pé òun máa ra mọ́tò fún bàbá Mohbad àbí kóun ṣì pẹ̀yọ kan sí. Ẹ bá mi wo orúkọ ẹ̀, Sam Vicky, ẹ bá mi send orúkọ yẹn sínú inbox mi. He won't forget the case. Mo kàn ń sọ ni, wọn ò lè forget ẹ. Tí bàbá bá tẹ̀ láwọn ò ṣe mọ́, bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ máa bá wa ṣe agbádọ̀ mẹ́rin tó pa Mohbad. Mi kàn ń sọ ni, mo kàn ń sọ ni pé I will ship it the car. Give me some. Wo ẹ tó sọ̀rọ̀ yẹn, kẹ́ send ẹ̀ sí mi, mi mọ́. Send me an inbox, talk to me in the inbox. And please, ṣé kò ń ṣe àwọn hater ló kọ kínní so that àwọn àníkẹ́ni tó máa fún bàbá yìí mọ́? Ẹ jọ, ẹni tó bá fi pé òun lè fún bàbá ní mọ́tò àbó òun lè ra bàbá mọ́tò fún bàbá, please send me a message in my inbox. I will reply you, please, because mo fẹ́ kẹ́nìkan sọ́nsìn ká wá sọ pé ẹnìkan sọ pé òun máa fún ẹlòmíì lè mọ̀ọ́mọ̀ sọ, àbí kò yẹn sódà kí bàbá yẹn má bàa ráàánú gbà. Àwọn hater, kò sí nǹkan tán lè ṣe. Ẹ jọ̀ọ́, bàbá yẹn need, ó need mọ́tò as soon as possible dẹni, because kò save. Ìgbà tí bàbá oníbàbá wọ bọ́ọ̀sì lánàá, tẹ̀tù lọ ń fídíò ẹ̀ pé ẹ bá fọ́ létí ni ká sọ pé yìí ń béèrè DNA. How wicked people can be. Wọ́n wá ń gbé fídíò yẹn kiri. Ọlọ́run tó dẹ̀ máa bá yín ṣe. Bàbá òsì lẹ́gbẹ̀ẹ́ obìnrin, sùtánà ni bàbá yẹn wọ̀. Ẹ̀rí bó ṣe ra jókòó tó ń kí wọn. Àbí nǹkan tí mo sọ yẹn, kí ló ṣe bàbá yẹn tẹ fi lọ ń ya fọ́tò ẹ̀? Bọ́ọ̀sì ni bàbá ń wọ̀ tẹ́lẹ̀, kò sí status ẹ̀ ò change. Even ìgbà tó kọ́mọ ẹ tó kú gan, bọ́ọ̀sì ló ń wọ̀. Ṣebí torí pé wàhálà Mohbad tó kú yìí ló jẹ́ kí bàbá popular. Bàbá tí ń wọ bọ́ọ̀sì, àwọn èèyàn dẹ̀ mọ̀ pé lórin lọ́mọ ẹ̀. Why taking that man's picture? Why mocking him? Why? Ẹ ti rí pé lórí burúkú ni gbogbo yín, ẹ̀ lè dàgbà.
Olórí burúkú tó ya fọ́tò yẹn, ó lè dàgbà. Just because you all are looking for content, just because you just want traffic on your page, you just misbehave on social media. Eh? Bàbá oní bàbá rọra jókòó sínú corner bus, ẹ̀jẹ̀ ń ṣe orí burúkú, ẹ̀ ń yá. Kí ló dé? Ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ pa ni? Ẹ jọ̀ọ́, ẹ tọ́lọ́run bá ràn lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo máa fi account yẹn síta ń sìn. Ẹni tí wọ́n bá nípa fún láti ṣèrànlọ́wọ́ fún, bó jẹ́ ₦1 ni, bó jẹ́ £1 ni, every penny counts, every naira counts. Please, for God's sake, ẹ bá mi support bàbá yìí. I will put the account there. He needs money. I can't do it alone. And àwọn tó dẹ̀ bá tó bá mi fún wọn kankan náà, they can I can't do it alone. I can't. Angela Woods, my email. Send me an inbox. I will send you, please. Àbí nǹkan tí mo sọ yìí? Èèyàn kan sọ pé bàbá ní mọ́tò. Mọ́tò tí bàbá ní, mọ́tò tí ẹ dání. Ẹ ti mọ àwọn lọ́rì tó fi ń kó yẹ̀pẹ̀. Nǹkan tí bàbá ní nìyẹn. It's not a car. Bí ẹ mọ àwọn pick up tó fi ń kó yẹ̀pẹ̀, kò tí ẹ ṣe lọ́rì wọn. Ẹ mọ àwọn pick up tí ẹ dà. Pick up One with God. Ẹ ti mọ àwọn pick up yẹn tó máa kọ One with God. Tí ẹ dà. Wẹ́rẹ́ ní ṣé Olúwa. Ẹ ti mọ̀ pick up ní. Iyẹ̀pẹ̀ dẹ̀ ló máa fi ń kó. Àbí kan tí mo sọ yẹn, that is not a car. Please. Ṣé ń gbọ́ nǹkan tí mo ń sọ? He needs your help. Please. He needs your help. Nǹkan tá lè ṣe fún bàbá ẹ̀ ní. Nǹkan tá lè fi show Mohbad, tínú Mohbad fi lè dùn ní. Bó tẹ̀ jẹ́ pé wọ́n deny ẹ̀, Wùnmí àtàwọn family ẹ̀ deny ẹ̀ láti tọ́jú bàbá ẹ̀gbà tó wà láyé. Kò ń ṣòun náà o. Kò ń ṣòun náà o. Ogun ni o. Ogun ni o. Ọwọ́ aráyé ò ní ká wa o. Bó tẹ̀ jẹ́ pé Wùnmí àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀, wọ́n deny ẹ̀ láti tọ́jú bàbá ẹ̀. Wọ́n lẹ́ni tó ṣojú òdàbẹ́ ẹni tó ṣe ẹ̀yìn. Ẹ jẹ́ ká wá ṣe ẹ̀yìn Mohbad. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ, ẹ bá wa tọ́jú wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Olúwa ṣeun sìn àti rí lọ́yà. Not kò ń ṣe ṣàjàmbélé o. When I mean lawyer, solid, sound, well read. Mi tí fẹ́ jà fún yín tán ni. But gbogbo pé kẹ́ máa tán bàbá kiri, kẹ́ máa pọ̀ wọ́n, àti rí lọ́yà, àti rí lọ́yà yẹn, a fẹ́ fún yín lọ́yà, ẹ ṣe. Ẹ bá wa support kọ̀ sí. Màá fi account yẹn sórí fídíò tí n bá ṣe tán, and I'll be updating the account every day. Please. Owó tẹ fẹ́ fi síbẹ̀ kò ń ṣe owó oúnjẹ. Owó tẹ fẹ́ fi síbẹ̀ yìí kò kí ń ṣe owó oúnjẹ. Owó ta fẹ́ fi ṣe nǹkan ni. We still have a lot to do. Ibi tó máa tẹ́ ọmọ yẹn sí, wọ́n máa ra pósí, a máa fún ní befitting burial níbi tí bàbá ẹ̀ bá fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And once again, please, ẹni tó bá ní contact Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àbí tẹ́lẹ̀ bá wa èèyàn kan, and thank you everybody that has been sending help. Aláàánú ò ní wọn gbogbo yín, àtẹ̀yìn tẹ́ ń wò wá, àtẹ̀yìn tẹ́ ń like, àtẹ̀yìn tẹ́ ń share. Aláàánú ò ní wọn yín. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín lórúkọ Jésù. Lẹ́yìn ọjọ́ àánú, ọ̀run á ṣí fún yín. Àánú, àánú tó ju ọjọ́ orí yín lọ, Ọlọ́run á bá mi gbé dìde fún yín. Èèyàn kan tẹ̀ ní inbox mi ni, ó ní ṣé òun lè bá wa lọ síbẹ̀. Mo ní kó jẹ́ ká yìí máa wò ó ipe tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá.